Ẹgbà ẹgbàjọ ẹgbà sáwọn.
It's come through to Granit Xhaka, who set it for Saliba! He struck it like a maestro. What a delicious goal!
Ìròyìn eré ìdárayá lélẹ́yìí, ó ta lẹ́nu jata àjọ ti lọ. Ìyẹn níkànnì Àlìyámọ̀yé TV rédíò látẹnu ògbóǹtarìgì asọ̀ròyìn eré ìdárayá Ṣọwọlé Moshood SMD Sport, látọjọ́ Ajé Monday títí dọjọ́ Ẹtì Friday, aago 7:30 sí 8 òwúrọ̀, 7:30 to 8 a.m. Láàkọ́ máa gbà síra wa lára. Bó bá tún da aago 1 sí 2 ọ̀sán, 1 to 2 p.m., káìkàìkàìkàì pẹ́pẹ́yẹ àtúnpọ̀nmọ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ń bẹ́ńlẹ̀, ẹ̀ṣẹ́ kíkàn, ìfòfífò, ẹ̀yìn orí ọ̀dàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣọwọlé Moshood SMD Sport, ó máa gbé wa débẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ̀ má miss ẹ̀. Ẹ fẹ́ polówó ọjà, ẹ pè 07034571583. Ẹ má gbà lọ tróyìn, ẹ gbà sáwọn.
Ìràwé gbó má jẹ́ kíyà ó jẹ́ gbó, ìràwé ọ̀nà má jẹ́ kíyà ó jọ̀nà. Ẹlẹ́dàá mi ò dẹ̀jọ́ láàárọ̀ tòní, má jẹ́ kíyà ó jẹ mí. Nígbà tó rí ń gbé ní níbo lo ṣọ̀kẹ́ wà, ó yẹ fọwọ́gbórí mú láàárọ̀ yìí wípé Ọlọ́wọ́n ọba, mo bẹ̀ orí mi máa gbá bọ́dẹ̀ èmi níbi tí màá ti rí àánú gbà nígboro ayé, má jẹ́ kí wọ́n dùn nǹkan tí mi ò ṣe mọ́ mi. Orí mi jọ̀wọ́ tètè gbá láàánú kò mí. Oyin ti dé, ṣúgà ti dé, ẹ̀yẹ́ lọ tí ìgbóná láàárọ̀ tòní, ẹ̀ka jọmú ni. Ó dàgbà yẹ custard ni wọ́n mọ̀ ọmọ àánú. Ẹ̀ka jọmú custard ìgbóná yẹn láàárọ̀ tòní. Ó dà tí ìgbóná ti wà láàárọ̀ lọ́wọ́ tá wà yìí. Omi gbóná gan ti wà tẹ́ fi pòló, tẹ́ fi gbé mu ni. Ògì gan bẹ́ẹ̀ kájọ pò láàárọ̀ yìí, gbígbóná làjọ mú láàárọ̀ tòní. Ẹ gbọ́ sẹ́wọ̀n. Ẹ gbọ́ sẹ́wọ̀n Aliyamoye TV and Radio, the voice of the voiceless. Ibo lọ́wà mọ́sálásí fún bọ́láwọ́láwà lẹ́yìn lọ́rọ̀ yìí lábẹ́ òkúta láti ń dábí ẹdún tá ti ń rọ̀ bí òwe. Àná ti lọ báyìí, àwọn àjẹní lẹ́gbẹ́ ọ̀la nìkan báyìí lójú wa lọ. Abẹ́ lọ́nba nínú ẹ̀ kóṣùwà kóṣùwájú lọ́lọ́. Wọ́n tẹ́ bá dé pé àpàdà rẹ̀ mìíràn gbà àti dúpẹ́ láàárọ̀ tòní, ẹ ká rí ọ̀rọ̀ tún rí gbà. Ọ̀pọ̀ ló ti kú, ọ̀pọ̀ ló ti lọ, ọ̀pọ̀ tó báyìí ló ti lọ tílẹ̀ ti fà mọ́. Àwọn tó tó wà nílé ayé àtàwọn tí wọ́n tó wọ́n mà ti lọ wà láyé tí wọ́n láàárọ̀ tòní. Àánú ńlá rí gbà yẹn lọ́wọ́ Ọlọ́wọ́n ọba. Ẹ̀rọ bá dókòrè àpàdà rí mìíràn gbà, àdúpẹ́ orí láàárọ̀ tòní, jẹ́ ká rí gbà. Bí bá ṣe ń gbọ́ sí yàrá, ẹ jọ̀wọ́ ẹ jẹ́ pẹ́pẹ́ lára yín gẹ́gẹ́ bí ọmọ tọkọtọkọ ni. Ẹ máa kó mọ́ra, kẹ́sì máa pẹ́tí ko gẹ́gẹ́ bí ọmọ Èkó, ọmọ bá yín lára mu gẹ́gẹ́ bí ọmọ Olúbàdàn. Ó yẹ gòkè kájọ gòkè gẹ́gẹ́ bí ọmọ olókè ni. Ọlọ́run kó bùkún fún orílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́run bá bùkún fún ìpínlẹ̀ Ògùn tiwantiwa. Ọlọ́run sì bá bùkún fún ìkànnì Aliyamoye TV and Radio, the voice of the voiceless. Gbogbo aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Aliyamoye TV and Radio, Ọlọ́run bá bùkún fún wọn. Nígbà tó jẹ́ pé Ọlọ́run bá ní ìyẹn tí kì í ṣe yàn, tó bá jẹ́ pé yan ni wọ́n á ti yan ní bí ẹni yọ jìgá. Gbogbo èèyàn olólùfẹ́ wa tẹ́ ń wà lórí ìwọ̀n ìdánilọ́ Facebook wa, Ọlọ́run bá bùkún fún yín, Ọlọ́run bá fi ọ̀pọ̀ rọ́pò, nítorí pé owó yín lẹ fi ń ra data tẹ́ fi ń wò wá. Ọlọ́run máa fi ọ̀pọ̀ rọ́pò fún gbogbo yín lẹ́nìí, ọjọ́ kẹta nínú oṣù karùn-ún ọdún 2023. Gbogbo orí ayọ̀ lẹ́nìí, àánú ẹ̀ní a máa wá èèyàn wa rí. Nígbà tó jẹ́ pé Ọlọ́run bá nìyẹn tí kì í ṣe yan. Ó yá, number one undisputed, Ọlọ́run ló mọ̀ lórí bẹ́ẹ̀. Ìkànnì Aliyamoye TV and Radio, the voice of the voiceless. Àfin òní wọjà, ó nílò identity. Àfin bá ti wọjà báyìí, gbogbo gbogbo tó lọ́jà wọ́n máa rí àfin. Ẹ gbọ́ sáwọn, ẹ ti mọ̀ pé láàárọ̀ kùtùkùtù báyìí ó ti dé báyìí níkànnì Aliyamoye TV and Radio. Láàárọ̀ tòní, àwọn ìbánidébẹ̀ gbogbo Chelsea wọn lọ wà níbẹ̀ nílé agbára láàárọ̀ tòní. Agbára ní gbogbo mi ni.
Wọ́n ṣe bí N'Golo Kante ní dúródó láàrin gbogbo fún ikọ̀ Chelsea. Chelsea àmúmọ́ra òde bológbọ́n ó káṣí ẹni òde bárẹ̀sà àmúmọ́ra òde bọ́rọ̀gùn lè là á ó dà òun náà àmúmọ́ra ni. Ẹ̀kú àtẹ̀mọ́ra èyí Chelsea. Ẹ̀yin Arsenal, Chelsea ń ràn yín lọ́wọ́ lákòókò tá a wà yìí. Ẹ sọ̀rọ̀ o, Chelsea ń ràn yín lọ́wọ́ ni. Wọ́n fún yín ní bonus lánàá ni ẹ máa lè gba léègì. Ẹ máa dúpẹ́ lọ́wọ́ Chelsea. Àánú náà ń bẹ́ ń bí báyìí, ó ń bẹ́ ń bẹ̀ láàrin gbogbo pẹ̀lú èmi náà ni. Òun ló dúró gẹ́gẹ́ bí òun ò dúró bí mífìdá, òun dúró bí medical ní medical ló dúró fún lọ́rọ́ tó ní àti rísíkọ̀tù wọ́n jọ dúró bí medical ní. Orúkọ wọn báyìí ní Janumọ̀ tó wọlé mọ́ṣẹ́ lórúkọ tèmi SMD Sport àdínyàn olólùfẹ́ yín lórí ètò yín, ètò wa, ìròyìn eré ìdárayá lórílẹ̀ Yorùbá pọ́nbílẹ̀ tiwantiwa ni. Ó jẹ́ kọ́kọ́ tí lẹ́kọ̀ọ́ láti Nàìjíríà ni màá ti rán ọkọ mu. Ọmọ tó bá sọ lẹ́nu ó sú àpòyàkọ́ nìyẹn, ní o sì fẹ́ sọ lẹ́nu ló máa sú àpòyàkọ́. Ọ̀rẹ́ mi ò dẹ̀jọ́ má torí ẹ̀dẹ́ kó lọ bẹ́ẹ̀dẹ̀ jẹ́ o. Tó bá torí ẹ̀dẹ́ tó bẹ̀ẹ̀dẹ̀ jẹ́, ẹ̀dẹ́ bá padà ṣèkéde tó bá padà já ẹ lójú tán, inú ẹ̀dẹ̀ ló padà sí. Máa sà fún step over. Step over yẹn ìmọ̀ ń tọ̀yàn ni. Má yẹ kó step over fún ẹ. Kò ṣe bí àwọn akọni máa ń débẹ̀ pẹ̀lú cornflake wọn yẹn tí wọ́n fún step over, wọ́n padà dádànù ni. Inú ikọ̀ Rivers United, Rivers United mo balẹ̀ sí láyé àtàná. Ikọ̀ Rivers wọ́n balẹ̀ ìyẹn sílùú Èkó láti látọ̀dún Tanzania, inú Dar es Salaam, ibi wọ́n ti lọ kojú ikọ̀ Young Africa inú the CAF Confederation Cup tó jẹ́ pé láwọn kóta wà yìí wọ́n ti já pàtì ní ìyẹn bí okùn Indomie, wọ́n ti já wá sí Nàìjíríà nígbà ikọ̀ Young Africa tó gbà máa yàn òdòdó kojú wọn. Ẹ̀yọ́ ti gbà pé lágọ́ ní ọ̀sẹ̀ tó lọ, òun ikọ̀ Young Africa ló wá na ikọ̀ Rivers United mọ́lé ní pápá ṣẹlẹ̀ Godswill Akpabio Stadium ìyẹn nílùú Uyo. Ó nà wọ́n pẹ̀lú àmì ayò 2-0. Òun ló fi na ikọ̀ Rivers United, àmọ́ ikọ̀ Rivers wọ́n ti já pàtì láyé àtàná. Wọ́n balẹ̀ sílùú Èkó, pápá ṣeré Murtala Muhammed Airport òun ni wọ́n balẹ̀ sí ìyẹn láyé àtàná ní déédéé aago 1 kù ìṣẹ́jú 15 òun ni wọ́n balẹ̀ ìyẹn sílùú Èkó ní pápákọ̀ òfurufú Murtala Muhammed International Airport. 12:45 p.m. ni wọ́n balẹ̀ ìyẹn sílùú Èkó. Wọ́n sì ṣe kíni, àwọn olólùfẹ́ wọn lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ abẹ́yẹfò Twitter, wọ́n gbé síbẹ̀, wọ́n ní, "We are back, we are Rivers United FC, back to the base." Gbogbo àwọn olólùfẹ́ wọn lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ abẹ́yẹfò Twitter, wọ́n bá ń kàn sí wọn, "Rivers, Rivers, Rivers." Gbogbo wọn kàn sí wọn pé wọ́n ṣe dáadáa. Àmọ́ àwọn kan lára àwọn olólùfẹ́ wọn lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ abẹ́yẹfò Twitter yẹn, wọ́n sọ̀rọ̀ kò bá gbé sí wọn ni pé ẹ ti ẹ̀ lójútì, ẹ̀ lójútì rárá, àbí ikọ̀ Chelsea olójú òtì yín, ẹ lọ sórí Tanzania, ẹ láǹfààní láti mú nǹkan kan wálé, ẹ wá ní "We are back." Bẹ́ẹ̀ bá back ńkọ́? Onídẹ̀ẹ́bà back, ó yá kẹ́ ẹ ṣé kí ni, kẹ́ ẹ wà ní orílẹ̀-èdè Tanzania, kẹ́ ẹ máa jẹun, kẹ́ ẹ máa sùn níbẹ̀. Ọ̀nà wọn ti dé, àmọ́ olólùfẹ́ wọn, wọ́n kú sọ́nà méjì ni. Àwọn kan kí wọn dáadáa, àmọ́ àwọn kan wọ́n sọ̀rọ̀ kò bá gbèsè wọn. Lẹ́yìn orẹ́yìn, ikọ̀ Rivers wọ́n ti balẹ̀ sílùú Nàìjíríà, wọ́n sì máa tẹkọ̀ létí, wọ́n ti tẹkọ̀ létí báyìí lọ sílùú Rivers nílùú Port Harcourt. Ó yá, mo tún gbéra ó dínú ikọ̀ ẹgbẹ́ wọn Real Sociedad, ọmọ Nàìjíríà tó ń gbọ́bọ̀ tó ń jí dáadáa ìyẹn fún ikọ̀ Real Sociedad, kò tó di pé lọ sílé ìfarapa. Kí ni mo pè é? Sodiq Umar, tó bá ń gbọ́ títí ẹ̀ bá ń já SMD Sport, ìkànnì Aliyamọ TV and Radio ló ń pè é. Sodiq Umar ṣẹ́rí olùkọ́ni ìyẹn fún ikọ̀ Real Sociedad láyé àtàná, olùkọ́ni Anguisil Emmanuel, Anguisil Emmanuel, ó mà ti sọ̀rọ̀. Oníṣẹ́ Sodiq Umar yẹn, àwọn ò tí mọ̀ ìgbà àbí àkókò eléyìí Sodiq Umar tí ó padà dé láti ilé ìfarapa. Lẹ́yìn ìgbà pé Sodiq Umar ó ní ìfarapa láti inú oṣù kẹsàn-án ọdún tó lọ, September ọdún tó lọ ní Sodiq Umar ló ti ní ìfarapa nígbà tí ikọ̀ Real Sociedad tí wọ́n kojú gan Getafe nínú ìdíje Spanish La Liga. Ibẹ̀ ní Sodiq Umar ló ti ní ìfarapa. Láti gbà yẹn, Sodiq Umar ti láǹfààní láti padà wá láti máa ṣe dáadáa alákàbàdàn fún ikọ̀ Real Sociedad. Àmọ́ olùkọ́ni wọn, olùkọ́ni Anguisi Emmanuel, Anguisi Emmanuel, ó ti sọ̀rọ̀ lọ́nà. Ó ní kò tí sí àkókò, kò tí sí gbèdéke ìgbà ètò ẹ̀ máa rí Sodiq Umar padà inú eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Wọn ní sẹ́rí ìfarapa yẹn ó ń bá fẹ́nà gidi gan ni. Wọ́n ní wọ́n sì mọ̀ tí ó padà dé ìyẹn láti ilé ìfarapa. Sodiq Umar fúnra rẹ̀, òun náà ń ṣe dàbí pé ìsìnkú bíi egbèrè ìsìnkú tí ń padà dé láti ilé ìfarapa. Wọn lágbo tá a wà yẹn, Sodiq Umar, ẹ̀jẹ̀ àgbàsí létí. Sodiq Umar, wọn ò tí mọ ìgbà tí Sodiq Umar tí ó padà dé láti lè farapa. Sodiq Umar ló darapọ̀ mọ́ ikọ̀ yóò lórí Real Sociedad láti ní ikọ̀ UD Almeria ló ti darapọ̀ mọ́ wọn lẹ́yìn ìgbà tó ṣe dáadáa ìyẹn fún ikọ̀ UD Almeria lákòókò táwa yìí. Sodiq Umar, wọn ò tí mọ ìgbà tí ó padà dé láti lè farapa. Lẹ́nìí, pẹ́pẹ́yẹ ó padà pọ́nmọ́ inú òdíje ọ̀wọ́ kẹta, inú òdíje ọ̀wọ́ kẹta NLO tìlú Nàìjíríà yóò máa tẹ wọ́n bẹ̀rẹ̀ ìyẹn láyà tèyí ni yóò máa bẹ̀rẹ̀. Gbogbo ẹ̀ eré gbogbo ẹsẹ̀ títí títí ó di pápá àṣẹrẹ Legacy Pitch National Stadium ní Sùúrùlérè lẹ́kọ̀ọ́ ni ó ti máa ṣẹlẹ̀ nígbà tí ikọ̀ FC Robo tí ó máa ń kó ikọ̀ Magic Star FC déédéé aago 8 àárọ̀ yìí òní máa ṣẹlẹ̀. Ìgànmú FC yóò máa kojú kọ Trade State FC, aago 12 ìní òní máa ṣẹlẹ̀. Ikọ̀ Alife FC yóò máa kojú kọ Synergy Hot Export FC láti tó jẹ́ pé aago 2 ọ̀sán ni ó máa ṣẹlẹ̀. Rock City FC àti Danas FC, ó jẹ́ pé ọmọ ìjọ ń gbà ìdíje the Creative Championship tí wọ́n ń gbọ́ nílùú Èkó ní TCC. Rock City FC àti Danas FC wọ́n máa kojú ara wọn déédéé aago 4 ni wọ́n máa kojú ara wọn. Gbogbo eléyìí yóò máa wáyé ní Legacy Pitch National Stadium ní Sùúrùlérè ni ó máa wáyé. Ó dà ẹlẹ́rìí wò lórí fọ́nà kalẹ̀ NLO TV, ẹlẹ́rìí wò ńbẹ̀ náà. Ní pápá ṣe Remo Star Stadium nílùú Kẹ̀nẹ́, ikọ̀ Ama yóò máa kojú kọ Flamingo, aago 10 àárọ̀ yìí ni máa kojú wọn. Ikọ̀ Beyond Limit tó jẹ́ ikọ̀ kéékèèké ìyẹn fún ikọ̀ Remo Star ìyẹn ti ìlú Kẹ̀nẹ́, wọ́n máa kojú ikọ̀ Ládégúnwà FC, aago 12 ọ̀sán yìí òun ni máa wáyé. Ọmọ olùkọ́ni Honourable Kúnlé Ṣínàmẹ́, ọmọ bàbá Honourable Kúnlé Ṣínàmẹ́, wọ́n máa kojú ikọ̀ Ládégúnwà FC, aago 12 ọ̀sán ni máa kojú àwọn. Imperial FC ìyẹn ti bàbá Ṣèyí Ọlọ́fẹ́jọ́nà, Imperial FC a máa kojú Olisa FC, déédéé aago 2 ọ̀sán ni ó máa wáyé. Easy World FC yóò máa kojú ikọ̀ Best Talent FC, déédéé aago 4. Gbogbo eléyìí yóò máa wáyé ní pápáṣẹ Remo Star Stadium tó wà nílùú Kẹ́nẹ́ ni ó ti máa wáyé. Ṣẹ́rí ọmọ eléyìí náà wọ́n máa wáyé ní Òṣogbo Township Stadium. Ikọ̀ Péjà Sporting Club a máa kojú ikọ̀ HMK FC, déédéé aago 12 ọ̀sán ni. Nígbà ikọ̀ Fẹ̀yìntì FC yóò máa kojú ikọ̀ Victory Police, déédéé aago 2 ọ̀sán yóò máa kojú ara wọn. Ikọ̀ Àmọ́lá FC a máa kojú ikọ̀ Ìgbàjọ United, déédéé aago 4 òun náà ni ó máa wáyé. Gbogbo eléyìí yóò máa wáyé ní pápá ìṣeré Òṣogbo Township Stadium nílùú Ọ̀ṣun ló ti máa wáyé. Ní pápá ìṣeré Ondo State Sports Complex nílùú Àkúrẹ́, ikọ̀ Olùkìtìmẹ́ FC yóò máa kojú ikọ̀ Confluence Star, dédé aago 2 ní máa kojú ara wọn. Adánimógún FC láti ìlú Ìbàdàn, láti ìlú Ọ̀ṣun, yóò máa kojú Emalex FC, dédé aago 4. Gbogbo eléyìí pápá ìṣeré Ondo State Sports Complex nílùú Àkúrẹ́ nílùú Ondo ni ó ti máa wáyé. Ikọ̀ Cornerstone FC a máa kojú kọ Ògbómọ̀ṣọ́ United, aago 12 ọ̀sán ni. Ìlàjì FC láti ìlú Ìbàdàn a máa kojú kọ Positive FA, déédéé aago 2 ní ó máa wáyé. Ikọ̀ Pacesetter FC a máa kojú kọ 3SC, 3SC B, ìyẹn wọn jẹ wẹ́wẹ́wẹ́ wọn, 3SC Feeder, déédéé aago 4 ìrìnlẹ̀ yóò máa wáyé. Gbogbo ẹ̀ gbogbo eré ó di pẹ́pà ṣeré Lẹ́kan Salami Stadium ní Adamasingba nílùú Ìbàdàn. Ẹ̀yẹ́ mọ̀ Ìbàdàn, kí ni sóyin sóòsù ọ̀nì. Ikọ̀ Bàríà FC amakodukọ Ọ̀fà FC, déédéé aago 12 ní. Ikọ̀ SGG FC Athletic FC yóò máa kojú ikọ̀ Abre Sports FC, déédéé aago 2 ọ̀sán ni yóò máa kojú ara wọn. Ikọ̀ Lincoln FA yóò máa kojú LA Planet Sports Academia, yóò máa kojú wọn déédéé aago 4 òun lè yóò máa wáyé. Gbogbo ẹ̀ ó di pẹ́pà ṣeré Uni Ìlọrin Sports Complex nílùú Ìlọrin, Kwara ni ó ti máa wáyé. Uni Ìlọrin Sports Complex, Uni Ìlọrin Sports Complex òní máa wáyé nínú Ìlọrin ní Kwara State ni ó ti máa wáyé. Ṣé ti wá rè ikọ̀ Mike Ikọ̀ Makurdi Warrior, Makurdi Warrior amakojuko Gombe Warrior, dédé aago 2 ní máa wáyé. Yamalite FC amakojuko Super Pillar FC, dédé aago 4 òun nínú máa wáyé. Gbogbo ẹ gbogbo ẹ eré gbogbo ẹsẹ̀ ó di pápá ìṣeré Pantami Stadium ní Gombe ni ó ti máa wáyé. Jẹ́ ikọ̀ Admiralty FC àti ikọ̀ Collins Edwin FC, dédé aago 8 àárọ̀ ìní máa wáyé. First Bank FC àti ikọ̀ Risafia, dédé aago 10 àárọ̀ ìní máa wáyé. Ikọ̀ TCCG FC òun àti ikọ̀ Crime Fighter, dédé aago 12 òun ló lẹ́yìn máa wáyé. Ikọ̀ Sporting LFA àti ikọ̀ Spartan FC, dédé aago 7 òun ló lẹ́yìn náà máa wáyé. Ikọ̀ Valiant FC àti ikọ̀ Senate Imperial, dédé aago 4 ọ̀sán òun ní máa wáyé. Eré gbogbo ẹsẹ̀ òun ní pápá ìṣeré Legacy Page National Stadium ní Sùúrùlérè òun lọ́la ọ̀làlẹ́lẹ́ yóò máa wáyé. Ikọ̀ AS Racing FC àti ikọ̀ Ọ̀káká FC, dédé aago 8 àárọ̀ onímọ̀ wáyé lọ́la lẹ́nìí. Àti ikọ̀ Emidino FC, Emidino FC àti Òjòdú City FC, dédé aago 12 ọ̀sán onímọ̀ wáyé. Lekki United FC àti ikọ̀ Ablaze FC, dédé aago 2 onímọ̀ wáyé. Ikọ̀ Buruj FC àti ikọ̀ BYT FC, dédé aago 4. Eré gbogbo ẹsẹ̀ ó di pápá ìṣeré Maracana Stadium, Maracana Stadium lájẹgúnlẹ̀ nílùú Èkó ó ní gbogbo ìfẹsẹ̀wọnsẹ̀ yìí ni ó ti máa wáyé. Ìdíje ọ̀wọ́ kẹta ìyẹn líìgì Nàìjíríà NLO tí ó ti máa wáyé ní Nationwide League, Nationwide League One, Nationwide League One NLO, ibi tí ó ti máa wáyé nìyẹn. Ilé òkè kún mọ́ balẹ̀ sí pàápàá. Ẹ̀jẹ̀ ń fi lélẹ̀ kí n tẹ́kọ̀ létí lọ sókè òkun ni àwọn ní ti gbé mi débẹ̀ lákòókò tí mo wà yìí. Ó ní kí ni, ó ní kí n balẹ̀ sí ó lè tà ló inú ikọ̀ Inter Milan, inú ikọ̀ AC Milan àti ikọ̀ Juventus. Ó mú balẹ̀ sí má lè gbàgàgà bọ́ọ̀lù ìyẹn fórílẹ̀ Ìtàló nígbà kan rí, Antonio Cassano. Antonio Cassano ó mà ti pé ikọ̀ AC Milan, ó ti fún wọn ní advice ẹ̀ apá àti wọn náà pé confam ní apá àti nǹkan kan oníṣẹ́rú ikọ̀ AC Milan yẹn jẹ́rí agbọ́ wájú ìyẹn fún ikọ̀ Juventus, Dusan Vlahovic, àlùjọ náà mọ̀ sórí Serbia yẹn. Ó ní òun ní kí ikọ̀ ẹgbẹ́ AC Milan òun ní kí wọ́n lọ gbé oníṣẹ́ agbábọ́ọ̀lù yìí, orí ẹ̀ alẹ̀ gidi gan ni, ó sì mọ nǹkan tí ń ṣe. Ó ní kó tó ti kó darapọ̀ mọ́ ikọ̀ Juventus láti ní ikọ̀ Fiorentina, ó ṣe dáadáa fún ikọ̀ Fiorentina. Wọn lákòókò yìí kò máa láǹfààní láti máa gbá bọ́ọ̀lù ìyẹn fún ikọ̀ Juventus. Anthony Cassano ó ti wá ṣe kíni, ó ti advice ikọ̀ AC Milan, ó ní Dusan Vlahovic ní kẹ́ ẹ̀ lọ gbé. Ó ní sẹ́yìn lákòókò tá a wà yìí, Zlatan Ibrahimovic, the Lord of Manchester nígbà kan rí, ó ní ó ti ṣe kíni, ó ti ń dàgbà, ó yẹ kó ti ń dàgbà, ó ti dàgbà ni. Ó ní sẹ́yìn wáyé Olivier Giroud yẹn, ó ní lóòótọ́ lóòótọ́ ó yẹ tọ́ bá wà dẹ̀rùn tuntun ìyẹn pẹ̀lú ikọ̀ AC Milan ni. Ó ní àmọ́ Giroud ń tiẹ̀, góò 15 ní Giroud máa ń mì sáwọn ní sáà kan ní gbogbo ọjọ́ ayé ẹ̀. Ó ní 15 goals nìkan ní Giroud láǹfààní láti máa mì. Ó ní kò mì ju 15 goals lọ. Ó ní ṣe tí wàá dáwọ́ pé Dusan Vlahovic wọlé, ẹ máa láǹfààní láti máa ṣe dáadáa inú ìdíje UEFA Champions League. Oníṣẹ́ yóò gbà wípé ikọ̀ AC Milan àti Inter Milan ó kojú ara wọn. Ó ní ẹ̀sìn lè fíra wọn. Ikọ̀ Inter Milan, wọ́n ní Lautaro Martinez, wọ́n ní Edin Dzeko, wọ́n ní Romelu Lukaku, àwọn mẹ́ta gbàǹkó ó ní wọ́n ní inú ikọ̀ Inter Milan tí wọ́n jẹ́ pé àtàmátàsí ni wọ́n. Ó ní ikọ̀ AC Milan, ó yẹ ẹdí ẹ má sùn, ẹ lọ bó Dusan Vlahovic. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀, Anthony Cassano òun ló wọn kí ni ló gbọ́ àwọn agbábọ́ọ̀lù AC Milan, ló gbà wọ́n níyànjú kọ́ lọ gbé Dusan Vlahovic. Orílẹ̀-èdè Saudi Arabia ó mú bọ́lẹ̀ sí Ronaldo, ó ṣiṣẹ́ kókó inú kọ́ Al-Nassr, kókó inú kọ́ Al-Nassr. Kí ló dé, kí ló ṣẹlẹ̀ tí Ronaldo tí ó fi kó inú kọ́ Al-Nassr? Wọ́n lè ṣe ikọ̀ Real Madrid yẹn, wọ́n fẹ́ fi gíní, wọ́n fẹ́ fi búrẹ́dì kó ikọ̀ Al-Nassr, wọ́n fi kún wọn lórí ìbàjẹ́. Ẹ mọ̀ pé inú oṣù kìíní ọdún yìí ó ní Ronaldo ló darapọ̀ mọ́ ikọ̀ bọ́ọ̀lù Al-Nassr láti inú ikọ̀ bọ́ọ̀lù Manchester United, tó jẹ́ pé ó fọwọ́ àdéhùn ìyá ni pẹ̀lú ikọ̀ bọ́ọ̀lù Man U ni. Àmọ́ lákòókò yìí, ikọ̀ Real Madrid wọ́n ti fẹ́ fi àmì ọlá kan, wọ́n fi dá Ronaldo, wọ́n fi dá lọ́la. Èyí ló kọ́ Real Madrid, wọ́n fẹ́ fi jẹ ambassador, Madrid ambassador wọ́n fẹ́ fi jẹ, àbí kó yẹ pé sporting hero kan ni wọ́n fi Ronaldo jẹ. Wọ́n ṣe pé yóò padà inú ikọ̀ Real Madrid àti inú ikọ̀ Real Madrid o. Wọ́n ní àmọ́ wọ́n fẹ́ fi jẹ bí ambassador inú ikọ̀ Real Madrid ni, tó sì jẹ́ pé ìyàwó ẹ̀ ti ń pariwo pé yá kò ló lè Saudi Arabia, àráyé jẹ́ ní Saudi Arabia o, ẹ̀wọ̀n ayé tí mò ń jẹ. Ó ní kò ṣe bí Saudi Arabia, ó ló dọ́ọ̀lù sẹ́wọ̀n gidi gan ni. Olùwé kí wọ́n padà Orílẹ̀-èdè Spain tí wọ́n bí òun sí, ìyẹn Georgina Rodriguez, jẹ́ pé ìyàwó Ronaldo ni. Àmọ́ wá wò bóyá Ronaldo bóyá yóò gbọ́ràn sí ìyàwó ẹlẹ́nu, yóò darapọ̀ mọ́ ikọ̀ Real Madrid pẹ̀lú ambassador role. Ilẹ̀ Gẹ̀ẹ́sì mú balẹ̀ sí ilẹ̀ Gẹ̀ẹ́sì tó jẹ́ pé England women, àwọn obìnrin ilẹ̀ Gẹ̀ẹ́sì, ó mú balẹ̀ sí ṣẹ́rí ọmọ olùkọ́ Chelsea yẹn, Frank Kebe. Frank Kebe, wọ́n máa ti rule out àpàtẹ. Wọ́n ní wọ́n pè wọ́n ní sẹ́rí Frank Kebe, wọ́n ní kò ní láǹfààní láti máa gbá ìdíje ife ẹ̀yẹ àgbáyé ìyẹn fún ilẹ̀ Gẹ̀ẹ́sì látàrí ìfarapa tí Frank Kebe eléyìí tó ní nígbà tó gbá bọ́ọ̀lù fún ikọ̀ Chelsea nígbà tí wọ́n kojú gbá bọ́ọ̀lù West Ham ìyẹn nínú oṣù kejì February lọ́dún yìí, ìyẹn ìpele tó kọ́kọ́ sí àṣekágbá semi-final pẹ̀lú ikọ̀ Chelsea kojú ikọ̀ West Ham. Ìbẹ̀ ní Frank Kebe àgọ́ wájú fún ikọ̀ Chelsea ló ti ní ìfarapa. Láti gbà yẹn kò tí ì láǹfààní láti máa dé. Wọ́n ti wá confirm àpàtì, wọ́n ní wọ́n pé wọ́n ní òun náà, wọ́n ní kò ní láǹfààní láti gbá bọ́ọ̀lù fún ilẹ̀ Gẹ̀ẹ́sì, ìyẹn England women, inú ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Wọ́n ní kódà Liam Williamson, òun náà ní láǹfààní láti gbá bọ́ọ̀lù látàrí ìfarapa ní Beth Mead, òun náà ti ṣe kíni ẹ̀sà pé ó ti lọ. Inú ọkọ̀ Arsenal àwọn méjèèjì wà. Wọ́n ní ọmọ méjèèjì wọn ní láǹfààní láti máa kópa ìyẹn fún ikọ̀ agbọ̀jẹ̀ lóbìnrin ìyẹn ní ilẹ̀ Gẹ̀ẹ́sì inú ìdíje ife ẹ̀yẹ àgbáyé ìyẹn tóṣù tó ń bọ̀. Inú ikọ̀ Leeds United, ó mú tapẹ́sẹ̀ lọ́ba yìí. Ikọ̀ Leeds United, wọ́n máa ti ṣe kíni, wọ́n sọ fún olùkọ́ni tó ṣiṣẹ́ kí ikọ̀ Leeds United eléyìí kí wọ́n gbà, olùkọ́ni Sami Allardyce. Wọ́n ti ní owó tí wọ́n máa fún Allardyce ni pé owó tó lé ní £500,000 wọ́n máa fún olùkọ́ni Sami Allardyce ìyẹn fún ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́rin ètò kù fún ikọ̀ Leeds United. Wọ́n tún wá sọ, wọ́n ní tí olùkọ́ni Sami Allardyce wọ́n láǹfààní láti má jẹ́ kí ikọ̀ Leeds United kí wọ́n lọ sínú relegation nílẹ̀ Gẹ̀ẹ́sì, wọ́n lọ́wọ́ tó lé ní £2.5 million ni wọ́n máa fún olùkọ́ni Sami Allardyce tó wọ́n lè ṣe dáadáa ìyẹn fún ikọ̀ Leeds United tí ò jẹ́ kí wọ́n lọ sínú omi tó ń gbé ní padà sẹ́yìn tí wọ́n ń pè ní relegation. Àmọ́ olùkọ́ni Sami Allardyce bá ti ń gbórí wọlé láyà tèmi nítorí pé ó ṣeṣe lẹ́nìí kí ikọ̀ Leeds United kí wọ́n kéde ìyẹn olùkọ́ni Sami Allardyce, nítorí pé ó ti ṣiṣẹ́ olùkọ́ni ìyẹn fún ikọ̀ West Ham nígbà kan rí, ìyẹn àti ikọ̀ Bolton àti ikọ̀ àgbọ̀jẹ̀ ilẹ̀ Gẹ̀ẹ́sì. Wọ́n ní lẹ́nìí ló ṣeṣe kó gbórí wọlé lẹ́yìn ìgbà tí wọ́n ti lé olùkọ́ni wọn David Garcia láyà tàná. Wọ́n ti wá níṣẹ́ rí Sammy Lee tó jẹ́ pé igbákejì olùkọ́ni Sami Allardyce ni, wọ́n ní kò ní mú wá. Wọ́n ti ṣe kíni, wọ́n ti promise olùkọ́ni Sami Allardyce pé wọ́n láǹfààní láti pé ikọ̀ Leeds United tí wọ́n lọ sí relegation, £2.5 million ló máa fún olùkọ́ni. Inú ikọ̀ Man City máa fi káde tòmílẹ̀ láàárọ̀ tòní. Ikọ̀ Man City, olùkọ́ni fún ikọ̀ Man City, olùkọ́ni Pep Salah Guardiola, wọ́n máa bí léèrè láyà tàná. Wọ́n ní Messi àti Haaland, Messi àti Haaland, ṣé Haaland súnmọ́ Messi ni àbí báwo ni? Ṣé Haaland ṣóhun àti Messi ti fìgbẹ́kẹ̀gbẹ́ ni? Ọláwálé Àyìndé, gbogbo Remo Stars ìlú Kẹ́nẹ́, Ọláwálé Àyìndé latest, ó ní ẹgbà sáwọn lọ, àwọn àpá sáwọn lọ ni. Olólùfẹ́ ikọ̀ Remo Stars ìlú Kẹ́nẹ́ ni, olólùfẹ́ ẹgbà sáwọn ní ìkànnì Àlàyámọ́yé TV and Radio. Lọ́dà mi latest kò ní bàjẹ́ wàdà fana ọmọ Kánú àlùyà. Ṣé Messi àti Haaland tí wọ́n fi ìpè kankan wọn ni, àbí Messi ju Haaland lọ? Àti gbogbo record tí Haaland tó ń break lákòókò tá a wà yìí, ṣé Haaland ti ju Messi lọ ni? Kí ni olùkọ́ni Pep Guardiola, kí ló sọ? Aago 12:30 sáago 1 lẹ́ẹ̀bọ̀ wa pàdé lágbára Ọlọ́run wa lórí ètò ẹgbẹ́ sẹ́wọ̀n ẹlẹ́ẹ̀kejì yẹn lẹ́nìí láago 12:30 sáago 1. Lionel Andekoti Messi, bàbá Thiago ẹlẹ́sẹ̀ rọ́bà, ikọ̀ PSG wọ́n bá sanction bàbá Thiago ẹlẹ́sẹ̀ rọ́bà. Wọ́n ní fún dídí ọ̀sẹ̀ 2 kí Messi má gbá bọ́ọ̀lù fún ikọ̀ PSG. Wọ́n fine ní ẹ̀mí ìlànà Messi kí ló ṣe yẹn fún ikọ̀ PSG? Ẹ mọ̀ gbọ́ láago 12:30 sáago 1 Thiago Alcantara. Ẹ̀yìn olólùfẹ́ ikọ̀ Liverpool, Àjíbádé tí àmì Adébá Ògúnmẹ́fún James kò ti lọ. Àwọn Jamiu láti ìlú Ìbàdàn, ẹ sọ pé Thiago Alcantara ní sáà táwa yìí, ẹ sọ pé ó ti lọ. Olùkọ́ni Frank Lampard ó má sọ lánàá. Kí ló olùkọ́ni Frank Lampard sọ lórí ikọ̀ ló Chelsea? Ẹ mọ̀ gbọ́. Aláìníkan ṣe FC, Animashaun FC, Ànàkáyí FC, àfúnni lóúnjẹ máa wo bẹ FC, bónọ́ọ̀sì gẹ́rẹ́ ni Chelsea. Olùkọ́ni Mikel Arteta ó sọ̀rọ̀ lánàá, oníṣẹ́ tí ní Gabriel Magalhaes ó ṣe.
Má láǹfààní láti rí tó bá ń kojú kọ Newcastle. Ẹ̀yàn tèmi, lágbára Ọlọ́run, á ti parí láago 12 sáago 1. Orúkọ tèmi yóò padà ṣe wọlé mọ́ṣẹ́, lórúkọ tèmi SM The Sport. Á parí láago 12 sáago 1. Ó dàbọ̀.